Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ní àná tá a ṣe ètò, gbogbo yín tẹ bá rí màá nǹkan tó pè wọlé, tó sọ̀rọ̀ nípa, tó kí mi pé èmi mo jẹ́ kí lèun dàrú nǹkan kan. Mo fẹ́ sọ̀rọ̀ nípa gift. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, gift ó yàtọ̀ sí iṣẹ́ àbí responsibility yín lórí obìnrin. Gift yàtọ̀ sí pé obìnrin fẹ́ ra nǹkan, àbí ẹni kóbìnrin lọ ra, kó lọ wo nǹkan tó fẹ́, ó wá rí, ẹ wá fún lówó pé kó lọ rà á. Àbí ẹ lọ ẹ ra mọ́tò, bóyá obìnrin ra mọ́tò, ẹ pé ókè o, ìyàwó yín nídìí mọ́tò, ẹ dẹ̀ jọ jókòó pé irú mọ́tò wo ló fẹ́, ẹ rà á. Ìyàwó yín nídìí pátá, ẹ jọ jókòó pé irú pátá wo ló fẹ́, ẹ rà á. Ìyàwó yín ní òun rí báàgì kan tóun like ọjọ́ birthday, ó dẹ̀ pa ẹ mo fẹ́ ẹni kí ló fẹ́, lòun fẹ́ báàgì, ẹ jọ jókòó, ẹ rí báàgì yẹn, ẹ fún lówó, ẹ ní kó lọ rà á. Gift yàtọ̀ sí gbogbo yẹn. Ìgbà tẹ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ, bóyá ìgbéraga ni o, bóyá ìnáni ni o, bóyá ìbìkítà ni o. Ọkùnrin tí mò ń sọ yìí, ó ra mọ́tò fún ìyàwó ẹ̀, ó ṣe oríṣiríṣi wọn. Ìyàwó ẹ̀ lòun nídìí mọ́tò, ó rà á. Ó lòun nídìí gbádá, ó rà á. But ìyàwó yẹn sì ń bínú wípé kò fóun ní gift. Irú gift tí obìnrin máa ń fẹ́, gift tó rìn lọ fúnra rẹ̀ lọ sí shop, no matter how small, no matter bí ó bá ṣe lè kéré tó, how little, gift tó fúnra rẹ̀ rìn lọ sí shop tó lọ rà, tó fi surprise obìnrin. Gift tó fúnra rẹ̀, bóyá birthday cake tó fúnra rẹ̀ lọ order, tó jẹ́ pé níjọ́ birthday obìnrin ní àárọ̀ kùtùkùtù, wọ́n kọ̀ kanlẹ̀kùn dẹ̀, wọ́n ní à boyfriend ẹ, ọkọ ẹ ló ní kí wọ́n gbé cake fún ẹ. Irú àwọn surprise party tẹ máa ń ṣe yẹn, gift ló jẹ́ fóbìnrin kan. Irú nǹkan tóbìnrin máa ń fẹ́ nìyẹn. Kò ń ṣe gift tí obìnrin máa rí tó máa ní ẹ èlò ni màá rà, ẹ kí ló fẹ́, lọ wo nǹkan tó fẹ́, màá rà, ẹ kíní. Gift tó fúnra rẹ̀ rìn, tó fínú fídọ̀, tó lọ sí shop, tó lọ rà á, tó fi surprise obìnrin. Gift tó fúnra rẹ̀ rìn, tó lọ sí ibì kan, tó rà á, tó fi surprise obìnrin. Tí irú gift yìí bó ṣe máa ń rí lọ́ra obìnrin ni wípé the moment tó bá ṣe, obìnrin á máa rò lọ́kàn ẹ̀ pé for you to have gone to a shop to buy gift for me, you must have been thinking about me. Ipe nǹkan tó bá lè mú ẹ tó fi fídúfídà wípé as at that time tó ń lọ sí shop pé à mo fẹ́ lọ ra nǹkan fún Yínká o, à mo fẹ́ lọ ra nǹkan fún Bísí o, that means wípé òun ronú Yínká ń gbà yẹn, òun ronú Bísí. Bó o bá tiẹ̀ ronú Bísí, tó ronú Yínká ńgbà tó wọnú shop, tó dẹ̀ lómi máa ń lọ ra nǹkan ní shop fúnra rẹ̀, tó dẹ̀ máa rí nǹkan tí Yínká fẹ́, tó dẹ̀ máa rà. As at that time, ọ̀rọ̀ Yínká cross mind ẹ̀, òun ronú Yínká ló fi wò pé ah, ó dẹ̀ máa like ní yìí ló fi rà. Obìnrin máa appreciate ẹ̀ ju wípé kò ní lọ́wọ́ nǹkan kí n rà, àbí mo nídìí mọ́tò, ẹ jọ jókòó sọ pé ẹ fẹ́ mọ́tò. Àwọn obìnrin máa ń like àwọn surprise gift. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, obìnrin lè ka ọjọ́ fún yín, obìnrin lè ka àwọn nǹkan fún yín, but ẹ̀yin obìnrin ò rí nǹkan kan kà wípé ẹ fi ẹ rà fóun. Ọkùnrin mi lè ní nǹkan lára táwo pé I cannot give this out, obìnrin mi ló rà fún mi, tó dẹ̀ jẹ́ kó fi surprise ẹ̀ ni. But ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò nírú ẹ̀ látọwọ́ ọkùnrin pé ah, mo máa dédé jókòó. Kí ni obìnrin lè sọ tó lè fi rántí ẹ̀? Kí ni memory tí obìnrin ní nípa ẹ̀? Kí ni memory, kí ni surprise tó shock obìnrin, tó jẹ́ wípé ó serve as a shock fún, tó dẹ̀ máa rántí pé ah, ọkùnrin yìí dẹ̀ ṣe kíní fún mi, pé ìjọ́ tó ṣe, ah, tẹ bá rí shock tó fún mi níjọ́ yẹn. Ẹ̀yin ò kí ní obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kí ní pẹ̀lú nípa ọkùnrin bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń lè karú ẹ̀ nípa obìnrin. So ìgbà tó ọkùnrin yẹn ń sọ̀rọ̀ lánàá lórí show, tó ń sọ wípé èmi ni mo tó, èmi lọ́lọ́run rán láti tò ilé òun, ìyàwó ẹ̀ ń bínú, ilé ẹ̀ ti fẹ́ dàrú. Lóòótọ́ lọ́jọ́ jókòó ló ra mọ́tò fún ìyàwó, lóòótọ́ lọ́jọ́ jókòó bọ̀, ìyàwó ń sọ wípé kò surprise òun rí pẹ̀lú gift. Ilé yẹn ti dàrú tán. Ìyàwó ní kò fóun ní gift. Òun wá sọ fún mi, mo wá níṣẹ́ yìí náà kí n ra gift fún ni. Ó lóun lòún ra mọ́tò ẹ̀, òun lòún ra. Mo ní mọ́tò tẹ́ ẹ rà fún, ṣó mọ̀ ń pa ẹ̀? Ẹ̀ ó láwọn jọ mọ̀ ní kíni. Mo ní yín òun ṣe gift. Ó fẹ́ kẹ́ lọ sí shop, kẹ́ tiẹ̀ ronú òun, kẹ́ ẹ rà á fóun, kóun dé kó jẹ́ as a surprise, kóun dé kóun bá àbí kẹ́ fi surprise òun. Bẹ̀ kò sírú ẹ̀ ló ń dun obìnrin yẹn. Obìnrin yẹn á máa wò pé so ò tiẹ̀ kí ń ronú nípa mi rárá.
Yàtọ̀ sí nǹkan tá a bá jọ sọ tó bá rà. So on your own, you don't even think about me. Irú obìnrin yẹn, tó bá tiẹ̀ wá jẹ́ pé tẹ́ ẹ̀ tí fẹ́ra yín jọ́, tó bá rí gbèrègbèrè, tó rìn gbèrègbèrè pàdé ọkùnrin tó ṣe nǹkan tí wò ó lè ṣe, obìnrin mi á dẹ̀ tún máa sọ fún ọkùnrin, ọkùnrin mi á máa sọ pé, "No, mi ò kí ń ṣe bí, I'm not that person." Ìjọ́ tó bá ti rìn gbèrègbèrè, tó lọ pàdé ọkùnrin tó lè ṣe nǹkan tí wò ó lè ṣe fún, á di pé á take exit, á lọ. Irú obìnrin yẹn á lọ, because ọkùnrin tó bá appreciate obìnrin tó bá tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀, tóbìnrin bá ń sọ fún ẹ pé nǹkan tó fẹ́ rèé, ó yẹ ká lè máa adjust, ó yẹ kẹ́ máa adjust. Tóbìnrin bá ti sọ pé nǹkan tí mo fẹ́ rèé, so lọ sí shop, kó o lọ ra gift fún ìyàwó ẹ, kó o fi surprise ẹ. Kó ó yàtọ̀ sí wípé ẹjọ́ jókòó, àmọ́ onídìí mọ́tò, ẹjọ́ ẹ bá mi ra pad, ẹjọ́ lọ kó surprise ẹ. Ó ti obìnrin á fi pé, "Ah, ìgbà tó ń ra kinní, mo mọ̀ pé ó ń ronú mi. Kí ló rò débẹ̀ náà?" Ẹ ní nǹkankan tẹ fi shock. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, ẹ ní nǹkankan tẹ fi shock ìyàwó yín. So ó máa easy fún ìyàwó láti lọ nígbà tó bá rí ẹlòmíì, torí pé kò ní memories about you, no memories of you. Kò sí nǹkan tó jẹ́ shock fún tó ṣe fún, kò sí nǹkan tó jẹ́ surprise fún tó ṣe fún. So nígbà tó bá rẹ́ lòmíì tó fẹ́ tó fún surprise, àbí ẹlòmíì tó ṣe nǹkan tó ò ṣe fún rí, á lọ àbí kó yàlè, á lọ àbí kó yàlè. Ní tí wo ò ṣe fún rí, tó dẹ̀ ti wà pọ̀ pẹ̀lú ẹ̀ for years, tó dẹ̀ rẹ́ lòmíì tó ṣe fún within a twinkle of an eye, á dump ẹ àbí kó yàlè, especially tó bá jẹ́ obìnrin tó ti ń tẹ̀ mọ́ ẹ létí pé mo like kinní yìí, ṣe nǹkan yìí fún mi, tó dẹ̀ ti rí pé ó sọ lẹ́ẹ̀kíní, ó sọ lẹ́ẹ̀kejì, ó sọ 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 sọ, ò gbọ́. Ìjọ tó bá rẹ́ lòmíì tó ṣe ju tiẹ̀ lọ, ìsídà kó yàlè mọ́ ẹ lára àbí kó take exit. Ẹ gbọ́ tóbìnrin kan sọ lánàá wípé ọkọ òun ò sọ fóun rí wípé queen, àlè dẹ̀ sọ fóun pé queen. Nǹkan tó dẹ̀ move ẹ̀ nìyẹn tó bí wípé ó bẹ̀rẹ̀ sí ní dókó àlè. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ níwò ìyàwó yín kẹ́ni, "Ah, mo dúpẹ́ lọ́wọ́ orí mi tó gbé mi kaláwo re. Mo dúpẹ́ pé mo pàdé ẹ̀ níyàwó tó ń ṣe dáadáa sí ẹ. Mo dúpẹ́ tọ́lọ́run fi ẹ́ bless mi." Ẹ kò ní jáde lẹ́nu yín, nítorí pé ìwà òkúròrò, ìwà ìgbéraga inú yín, ìwà òkúròrò, ìwà kíní inú yín, orí inú yín tó fẹ́ bà tòde yín jẹ́, ẹ ní sọ lójú ìyàwó yín, ẹ máa lọ máa sọ lẹ́yìn. Ẹ máa appreciate ìyàwó yín lẹ́yìn, ẹ ní appreciate ẹ lójú ẹ. Á dẹ̀ pàdé ọkùnrin míì tó máa sọ pé, "You know what, I'm proud of you. I can imagine having you as a wife. You are just too incredible." Àwọn nǹkan kéékèèké tẹ́ ẹ̀ kà kún yẹn, òun ló ń gbé obìnrin kọ, ló ń mú obìnrin misbehave. Ó lè mú obìnrin yàlè, ó dẹ̀ lè mú obìnrin dump ẹ̀ àsọkùnrin. Àwọn nǹkan kéékèèké bó ṣe kéré tó, tó ò lè gbé kó hug ìyàwó ẹ̀, kó wojú ẹ̀ báyìí pé, "Ah God, I just thank God for giving me this gift. You're just a gift, unestimable value. I love you." Ẹ ní sọ bẹ́ẹ̀ fún ìyàwó yín. Ìyàwó yín á dẹ̀ rìn gbèrègbèrè, àbí girlfriend yín á rìn gbèrègbèrè, á lọ bá ẹlòmíì tó máa ní, "You know what, you're such an angel. You're just an angel. I love you with everything I've got." Pé á tún máa sọ wípé, "Ah, I wish I can have somebody like you." Á dẹ̀ máa sọ, ó dẹ̀ tún jẹ́ pé ó ń bá ìyàwó yín sọ̀rọ̀ fífẹ́, àbó ń bá girlfriend yín sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ ẹ, wá ní kó má dump yín. Ó máa dump yín, á fi yín sílẹ̀, àbí kó yànlè mọ́ yín lára. Ẹ̀yin ò mọ yìí wúrà ni, ẹni tó bá mọ yìí wúrà náà ń tà fún. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi wípé ẹ bá ti jọ jókòó pẹ̀lú obìnrin, tẹ́jọ sọ̀rọ̀ pé kẹ́ ra mọ́tò, tẹ́jọ sọ̀rọ̀ pé nǹkan tí mo fẹ́, ó yàtọ̀ sí wípé kó take it upon yourself to go out and buy things for your woman. As at that time tó ń ra yẹn, definitely òun ronú ẹ̀. Obìnrin yẹn dẹ̀ mọ̀ wípé òun ronú. Ẹ̀yin tí ẹ ò tí ì fúnyàwó yín ní shock rí, ẹ tí ì fúnyàwó yín ní memories rí, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ ṣe, ẹ lọ wá bẹ ṣe máa fúnyàwó yín ní memories, débi wípé tó bá ná anywhere tó bá lọ, that thing ó máa wà lórí ẹ̀. Á máa rò pé kí ló fẹ́ ṣe fún mi. Ẹ tí ọkùnrin kan bá rò pé òun fẹ́ fi surprise jọ lójú, àwò pé ọkọ mi ti ṣe surprise fún mi rí láì mọ iye ìgbà. Then ìyàwó yá máa anticipate irú April Fool. Ẹ gbéyàwó yín ní April Fool rí, ìyàwó yá máa anticipate pé, "Ah, hey, kí ni Ọláyínká máa ṣe fún mi lọ́dún yìí o? Yé, ó fún mi ní April Fool ní last year, kí ni orúkọ báwo ló máa ṣe?" Fúnra rẹ̀ á máa ṣọ́rọ̀ ẹ̀ pé, "Ah, ó máa gbé nǹkan mi wá lọ́dún yìí ṣáà ni."
Ìjọ birthday ìyàwó yín á máa ti máa anticipate pé, "Ah, mo mọ̀ pé Ọláyínká máa surprise mi, but mi ò mọ bó ṣe fẹ́ surprise mi. Mo mọ̀ pé Ọmọdayọ̀ máa surprise mi, but mi ò mọ bó ṣe fẹ́ surprise mi." A máa rò ó, but ìyàwó yín ti wà used to wípé ẹ surprise ẹ̀ rí níjọ́ birthday ẹ̀. Obìnrin mi ti wà pẹ̀lú ọkùnrin, kò jẹ́ ní cake, birthday cake rí for years. Ẹ surprise ìyàwó yín rí pé, "Ah, mo surprise ẹ o níjọ́ birthday ẹ o, jẹ́ kí n surprise ẹ." Kò sí yẹn rí. Ẹ̀yin dẹ̀kẹ̀rí, ẹ ní memories, láwọn memories tẹ́ pé ẹ lè ever gbàgbé, ará ò lè gbàgbé, ẹbí ò lè gbàgbé, anybody ò lè gbàgbé nípa memories ìyàwó yín. Ṣùgbọ́n ìyàwó yín ò ní anything tó lè rántí nípa yín ju pé ẹ jọ dóra yín, àbí girlfriend yín ò rẹ́ anything ju pé ẹ jọ dóra yín, ẹ jọ sùn sórí bed kan náà, ẹ jọ ṣeré ìfẹ́. Ẹ tẹ bá nídìí nǹkan, tẹ bá sọ fún àrà, tẹ bá fi nǹkan fún àrà bẹ̀ wípé bóyá anything special gift látọwọ́ yín síyàwó yín, kò record ẹ̀ rí. Any surprise tó shock ìyàwó yín tó máa máa rántí láíláí pé, "Ah, Bídèmí ṣerú nǹkan báyìí fún mi ní ọdún kan, mi ò lè gbàgbé," kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ wá ní tí obìnrin bá lọ rìn gbèrègbèrè, especially ẹni tẹ́ ẹ̀ tí ì fẹ́ra yín, tó lọ rí ẹlòmíì tó kọ̀ ṣe fún nǹkan tẹ́ tó ti ń bẹ̀bẹ̀, tó ti ń agitate fún ipe ká ẹ ṣe fún òun, tẹ́ ẹ ṣe fún, tó wá lọ réyàn ṣe fún, ẹ wá ní kò ní dump yín. Á dump yín mọ̀nà káì, á dump yín, especially tó bá jẹ́ obìnrin tó ti sọ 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 tẹ́ ẹ gbọ́, á fi ẹ́ lẹ̀, á ti wò pé eléyìí tóun bá fẹ́ lọ́jọ́ iwájú gan, bó ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa ṣe nìyẹn, kò ní gbọ́ ọ̀rọ̀, kò ní gbọ́ nǹkan tóun bá fẹ́. Tó bá dẹ̀ jẹ́ ìwọ ẹni ìyàwó ilé, á ti lọ yànlè, á yànlè mọ́ ẹ lára. Ẹni tó ń pè ní queen, ẹni tó ń sọ pé, "Ah, mi ò lè ever gbàgbé ẹ, mo love ẹ," òun ló máa tẹ̀lé. O kò dẹ̀ ní wá bá èmi kémi wá sọ fún wípé ẹ kí wá máa condemn. I will never condemn such woman. Ìwọ ni mo máa condemn. So ẹni obìnrin tó bá ń go through pain, tó bá wá bá mi, tí mo dẹ̀ establish mo ń go through pain torí àwọn ọ̀rọ̀ kéékèèké tẹ́ ẹ̀ kà kún, "I love you, you're just incredible, I've never met a woman like you," kíní kan, rú àwọn ọ̀rọ̀ kéékèèké tẹ́ ẹ̀ kà kún yẹn tí ò lè jáde lẹ́nu yín sóbìnrin, tóbìnrin lọ rìn pàdé ẹni tó sọ tí yín bá yín nìyẹn. Tóbìnrin yẹn bá bá mi, mi ò ní condemn ẹ̀. Mi ò ní condemn ẹ̀. Mi ì dẹ̀ ní sọ pé ó ṣe ṣe báyìí. Ẹ̀yin ọkùnrin ní kẹ́ ẹ lọ kọ́ bọ́n ṣe ń fún obìnrin ní gift, ẹ lọ kọ́ bọ́n ṣe ń surprise obìnrin, ẹ lọ kọ́ bọ́n ṣe ń shock obìnrin unexpectedly, ẹ lọ kọ́ bọ́n ṣe ń sọ nǹkan tóbìnrin ò expect, ẹ lọ kọ́ bóbìnrin ṣe máa anticipate pé, "Ah, mi ò mọ surprise tí ọlá tí Bídèmí máa gbé wá lọ́dún yìí o. Ah, ẹ bá mọ nǹkan tó ṣe fún mi ní last year." Ẹ jẹ́ kóbìnrin ní memories tí ò fi ní lè lọ, tí ò fi ní lè yàn àlè mọ́ yín lára. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ò ní. Ẹ lọ wá nǹkan ṣe sí, ẹ lọ wá nǹkan ṣe sí. Gift yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ jọ mọ̀. Surprise gift là ń sọ. Ó níbi ó ní tó ń ṣe lára ọkùnrin. Àwọn ọ̀rọ̀ tí obìnrin ò gbọ́ rí lẹ́nu ẹlòmíì, tó bá gbọ́ lẹ́nu ẹni tí ò yẹ kó gbọ́ ní dáadáa, á yànlè àbí kó dump ẹ̀. Shabarikolo.com, ẹ má gbàgbé, tó bá ti register ń bẹ̀, jẹ́ kí n mọ̀. A máa láìpẹ́ láì jìnnà máa ṣe kó dẹ́dọ̀kú àti kó dẹ́dọ̀kú. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ire o, ó dàbọ̀.